Ìjọba tó yàtọ̀ sí ti Jésù lórí ayé ẹ̀.
Kingdom that is different from Jesus' kingdom over your life.
Ní wákàtí àti ìṣẹ́jú tí mo dúró yìí.
This hour I'm standing,
Ìjọba yẹn ó yá kó lànà.
Kingdom catch fire. Amen.
Ṣé ànáwó ẹ sókè?
Raise your hands up.
Níwọ̀n ìgbà tó fi lè débí,
As you have gotten here,
tí èmi gan fi lè wà níbí, Mi ò mọ bí ìjọba òkùnkùn ṣe lè tó lórí ayé ẹ̀.
I am also present. The the kingdom of devil over your life.
Mo sọ bí ọmọ májẹ̀mú
I say it as a child of covenant.
tí ó rí àánú gbà.
Receives mercy.
Lè yára mo sẹ́ńdá lẹ́kọ̀ọ́ ní mo sẹ́ńdá lẹ́kọ̀ọ́ Ọlọ́run àpọ́sù Babalọ́lá.
Lord of Apostle Babalola.
Ọlọ́run bàbá mi Olúlànà Babájídé.
Father Olulana Babajide.
Ìtẹ̀dó 1928.
Covenant of 1928.
Ọlọ́run tó ṣàánú mi.
God that shows mercy on me.
Mo pè ọ́ nítorí ìjọ yìí.
Call on you because of his people.
Gbogbo ìjọba tó yàtọ̀
Every kingdom that is different.
sí ti ìwọ ẹni mímọ́ Ísírẹ́lì.
Holy One of Israel.
Ó yá lànà lójijì.
Amen.
Ó